Àlọ́ olóńgìní tí gàjà o, Dẹ́kunlé olóńgìní tí gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Ilẹ̀ fi jọ gbé papọ̀ sá?
Lived together for 7 years. So that's 2019 here. We have not been together, but we are communicating. We are good friends.
Ìjọmọ́ dà yín pọ̀ bí sá?
Pardon?
Ìjọmọ́ dà yín pọ̀ bí sá?
Yes, ọmọ méjì tó bí láyé àtọ̀run tó bí fún ọmọ ìdáná wa.
Lẹ́yìn ìgbà yẹn, wọn dẹ̀ bímọ wọn kan?
Bí wọn kan.
Kí wàá lè sọ nípa olóògbé sá?
Mary Keji, she's a wonderful man. She loves me and I love her too much. But ó kọ̀ wọn náà bẹ́ẹ̀ náà ṣá. Ló fi dábẹ́ pé bí a separate for some time. So ó dà, kì í ṣèyàn burúkú. Gbogbo ìgbà ló máa ń pè mí, ló máa ń fẹ́ kí n rí àwọn ọmọ mi. Àwọn ọmọ mi sá fún mi. Àwọn ọmọdé ń ṣe ẹ̀tọ́ mi níwọ̀nba lórí wọn. So,
Ẹ kó tó di pa àfihàn lẹ̀, kí lóhun tí a lè sọ fún gbogbo àwọn ènìyàn àti pé lórí àwọn ọmọ yìí, kí lóhun tí ó máa ṣẹlẹ̀ lẹ́yìn ilé sá?
Ẹ kó tí mo kàn sọ fún gbogbo èèyàn ni pé ẹ jẹ́ ká ṣe dáadáa, ẹ ká dé bẹ̀rù Ọlọ́run gbogbo nǹkan tá a bá ń ṣe. Ẹ má jẹ́ ká wà nípò pé ká máa ti ọmọlàkejì ní tìkùtì, ká máa ká ṣáà máa fẹ́ kí ìfẹ́ tiwa kó ṣẹ lórí ìrìnàjò ọmọlàkejì, ká kí ìfẹ́ Ọlọ́run kó máa ṣẹ. Àwọn ọmọ mi, wọ́n máa padà síléèwé ní agbára Ọlọ́run. From school they will come back to the house, from the house go back to school. Mo gbọ́ pé ó ti san owó school tó máa fi parí gbogbo kọ̀ọ̀kan secondary school level, ó ti san gbogbo ẹ̀ sílẹ̀.
Ẹ má bínú, iṣẹ́ lè yọ̀nà náà yẹn dáadáa fún wa sá. Báwo ló olóògbé ṣe sanwó ilé sílẹ̀ sá? Ṣé wọ́n ti mọ̀ pé òun fẹ́ kú tẹ́lẹ̀?
Yes, ó pè mí ní January, ó ní òun fẹ́ kó àwọn property òun sí káwọ́ mi pé kó education ọmọ lè continue, but mo ní no, mo ní kó pe lọ́ọ̀yà ẹ̀, kí lọ́ọ̀yà ẹ̀ kó ṣe will, pé I'm not in the best position to handle her property because I don't want to handle her property. So, but lately mo ń gbọ́ pé from reliable source pé ó sọ pé òun ti sanwó school àwọn ọmọ ẹ̀. Ló sọ fún mi, first daughter, ó sọ gbowó school àwọn sílẹ̀ pé kí education àwọn kó lè continue, and I think I will take it up from there.
Láti lẹ́yìn secondary school?
Yes.
Ó dáa, ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀.
Ministry.
Ẹ ṣé gan sá.
Ta here and there, ipe kò máa wá sọ ipe kéèyàn tó wọ ẹnu ọ̀nà ẹ kó kọ́kọ́ máa lábàtà ẹsẹ̀. Who are you? You are not God, you are just an ordinary person. So ìkan tèmi kàn lè sọ ni pé now, ẹ̀yin tẹ́ ṣẹ̀ dé, my name is Easy Baby Celebrity TV. Èmi lẹ rí live and direct yìí. I don't suppose to be here, but this woman, she's very, very precious and important to me. Likewise, ẹni tó dúró, èmi ò mọ̀ rí. Mo ń ṣe live láàárọ̀, mo dẹ̀ ń sunkún lóníṣẹ́ tòótọ́. Mo ní bẹ́ẹ̀ ni pé mo fẹ́ drop live yìí kí n máa lọ síbẹ̀. Ó dẹ̀ ní pé òun máa wá ipe because live òun ti dàrú, máa ẹ̀ program ẹ̀ ló ṣètùlẹ̀, ó dẹ̀ débi báyìí. So may God bless us all. Just let us be good. That's all.
Hello, please. I have a contribution.
All right, sir.
My name is Dr. Remi Abiola. I live within the vicinity. A lot of things need to be corrected. To be sincere, we had a lot of rumors about this particular woman. And I believe that if 70% of these people that speculate the rumors, they are not here to witness what going So a lot of things need to be done, to be corrected in the entertainment industry.
That is it. That is it.
Especially it has to be, I mean, to start from you press people. Like this sister, according to her statement, she's from long place, but she wants to witness what What is going on, and that is the motive of her being this particular place. So a lot of things I saw in the social media, I was not happy about it. Wọ́n ní wípé ó lọ ṣe bọ́m̀bọ̀m, ó ṣe this and that. Why are they speculating all this rubbish thing?
Their own problem. Ẹni tó bá sọ bẹ́ẹ̀, ibi tó lọ fóun náà.
We are all here today. We witnessed it. I was there yesterday. We witnessed it. Please, I beg the public, if you cannot create, please don't destroy someone's image. That is just it.
Ọlọ́run ló lè mọ̀ wá wọn o, ṣe bọ́lọ́run ló lè mọ̀ wá wọn. À ń lékún sí wọn o, wọ́n léjò sí wa, àwọn lékún sí wọn o, wọ́n léjò sí wa. Ọlọ́run ló lè mọ̀ wá wọn. Abẹniyà kárọ̀rẹ́ òṣè ti gbọ́ Ojútólé blog ní kẹ́mọ́ o, Ojútólé tẹlifíṣàn náà ni. Bẹ́ẹ̀ ò bá tí mọ Ojútólé, ẹ sáré lọ gbéra wa. Aláṣẹ Ojútólé TV náà ni mo ń pariwo, TFK Ajíta Òfìkì náà láláṣẹ Ojútólé TV. Ẹ ṣáà ti máa gbọ́, wá ti máa gbọ́, wá ti máa rí Ojútólé TV, Ojútólé tẹlifíṣàn, ó wà káàkiri àgbáláyé. Ẹ máa wo Ojútólé TV ní kẹ́ máa wò.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.